Ligue des Champions eléyìí tó jẹ́ ti ìpele ọdún 2024 ó ti wá sópin ní ìlú Ìpòbẹ́. Gẹ́gẹ́ bá a ti mọ̀ wípé ìdíje ọ̀hún bá ti bẹ̀rẹ̀ lọ́dọọdún lónírúurú àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù láti ìpele kan sí ìpele kan ń láǹfààní láti kópa. Fún ti sáà ọdún 2024 yìí, bá a ṣe rí onírúurú ti àdúgbò sí àdúgbò nílùú Ìpòbẹ́, ọjọ́ Jímọ̀ ọjọ́ 16 oṣù kẹjọ ọdún 2024 ni ìdíje ọ̀hún wá sópin. Ṣíbá ní ẹsẹ̀ àwọn tí wọ́n jẹ́ ọmọ ìlú tó fẹ́ràn àwọ̀ rógódó orí pápá ó péjú pésẹ̀ sí tẹ̀rẹ́n eléyìí tí ó jẹ́ tẹ̀rẹ́n láti ìlú Ìpòbẹ́ láti farahàn níbi ìdíje náà. Lásìkò tó ń gbogbo ń lọ bá a ṣe kọ ìwé ẹ̀, akọ̀wé àgbà fún àwọn ikọ̀ yìí, Ọ̀gbẹ́ni Faisal Musiliu, ló ṣe àlàyé lójúgbòrò gbogbo àwọn èèyàn níbi tí ó ti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí ó ṣe àtìlẹ́yìn fún wọn láti débi tí àwọn dé fún ìdíje náà. Alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́, Olóyè Dínà Simon Adébáyọ̀, kò ṣàìdúgbòlòhùn ẹ̀ léyìí tí ó fi sọ nípa àwọn nǹkan èyí tó jẹ́ ìdùnnú ẹ̀ bí ìdíje ọ̀hún bí ó ti gbéra sọ. Ó kàn nípa wípé ìdùnnú ńláńlá lòun fi sí ìdíje ọ̀hún kó bẹ̀rẹ̀ láti máa tẹ̀síwájú. Erédèrè gèlè láàrin ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti àdúgbò Kíàtà àti àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Dinosaur ti àdúgbò Kọfí tí wọ́n fi ìdíje ọ̀hún pẹ̀ta. Wàràǹṣeṣà lẹ́gbẹ́ agbábọ́ọ̀lù Dinosaur ó fi ìgò kan sílé àwọn ti àdúgbò Kíàtà ìlú Ìpòbẹ́ tí ìdíje náà tó wá di bóòlù yàgò mi. Gbogbo agbára tí àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti àdúgbò Kíàtà tó sà láti dá ọ̀kan ṣo ìpadà ló já sí pàbó. Fún ìpele àkọ́kọ́ ní eléyìí tí wáyé. Ìpele lẹ́ẹ̀kejì tí wọ́n bẹ̀rẹ̀, wọ́n tó fún wọn láǹfààní láti túgbà ìrírí ẹ̀ kí ó tó di wípé afọ̀pẹ́ fi òpin sí i. Ariwo ta láàrin gbogbo àwọn ènìyàn tí wọ́n fi ìdùnnú àti ayọ̀ tó fi bẹ̀rẹ̀ sí ní hàn ìpè ẹgbẹ́ agbábọ́ọ̀lù Dinosaur ti àdúgbò Kọfí ògbègbà òrókè. Níparí ètò náà, aláǹfààní àti súnmọ́ àwọn èèyàn tí ó wà ńbẹ̀, wọ́n sì sọ ìdùnnú wọn fún wa. Alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ wa sọ di mímọ̀ ìpè kí gbogbo àwọn tó wá fún ìdíje ọ̀hún má fi ṣe ìjà, ìpè àwọn gangan nínú àwọn dùn lórí àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù èyí tí wọ́n ṣe dáadáa jùlọ pẹ̀lú àwọn ìkejì ẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fi àwọn ẹ̀bùn ọlọ́kan-ò-jọ̀kan dá wọn lọ́lá nínú ìdíje náà tí ó wáyé. Aláǹfààní láti súnmọ́ Ọ̀gbẹ́ni Faisal Musiliu, ọ̀kan nínú àwọn ìgbìmọ̀ tí ó darí ètò yìí, ó bá wa sọ̀rọ̀.
Ìwúrí ló jẹ́ fún wa torí ìlú Ìpòbẹ́ jáde, wọ́n sì tì wá lẹ́yìn. Bẹ́ẹ̀ láyọ̀ ká parí láyọ̀ àtàláfíà, kò sí ìwọ ńkọ́ èmi ńkọ́, kò sí nǹkan yóò díwọ́ àbí yọfẹ́ mú kúfù ìdíje náà fún kó dúró. Ìyá bẹ́ẹ̀ láyọ̀ ká sì parí láyọ̀ àtàláfíà, ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A sì àtọ́ndúpẹ́ lọ́ fún ará ìlú wọn yóò dúró tiwa lọ́tún lọ́sì yẹn kò bí fún kinní náà fún kọ́wọ́. Àdúpẹ́ lọ́ fún wọn, àdúpẹ́ lọ́ fún gbogbo èkìpù wọn náà, ká sì kí wọn kú ìsùúrù torí ó ní agbára àti náwó sì dìbà náà kò ṣeun kékeré ni. Àdúpẹ́ lọ́ fún wọn sọ̀lẹ́, wọ́n ṣeun, wọ́n kú ìsùúrù láyọ̀ yé àfòparí yé láyọ̀ náà làfò bẹ̀rẹ̀ ọdún yé ń bọ̀. Oníkálukú kó sọ́tì má bínú ibi yé ọwọ́ sí àti ibi yé ọ̀tẹ̀ sí, oníkálukú kó bomi sùúrù mọ́ lọ́ba ti dọdún yé ń bọ̀ fún kátó pàdé. Àwọn èkìpì yóò sì gbé kúpù náà, àdúpẹ́ lọ́ fún wọn, wọn kú oríire. Àwọn yé kò ga yé lónìí náà, àtọ́dúpẹ́ lọ́ fún wọn náà sọ̀lẹ́, wọn kò dé mérité. En tout cas, ọwọ́ Ọlọ́run ni gbogbo ìhun gbó wà.
Olóyè Dínà Simon Adébáyọ̀ tó wá sọ síwájú sí i nínú àlàyé tí wọ́n fi léde lórí gbólóhùn tí àwọn náà ní láti jẹ́ kó di mímọ̀.
Àkọ́kọ́ náà, àdúpẹ́ lọ́fọ́ ọmọ ìlú Ìpòbẹ́, wọ́n tó fi hàn wá pọ̀ ní Ìpòbẹ́ fẹ́ràn bàálọ̀ lóòótọ́, nítorí wọ́n jáde rẹpẹtẹ, ẹgbẹgbẹ̀rún ojú 5 lọ yẹrin líbi lónìí, iná ìwà dùn wẹ́ẹ̀ náà ló ṣe òfin gbogbo màá ṣùgbọ́n ìwọ̀n gbá tí lò ní. Àrímọ́fọ́lì èkìpè Dinosaur ló gba kúpù náà níwájú èkìpè Kíàtà. Oníkan wọn kò ṣe má gbáyé wọn lè gbá, àmọ́ oníyọ́lọ́run ló fẹ́ gba kúpù náà ló gba kúpù náà. Wọn gbogbo èkìpù wọn yóò wá lọ́dún ní à ń bẹ̀ wọ́n fọlẹ́ wọn kọ́tọ́ lọ mú alọ́dún tó ń bọ̀ tó fọlẹ́ kọ́tọ́ lè ṣe jù wẹ́ẹ̀ lọ.
Aṣojú Honorable Kúsọ́ndà Mukaram Ajibade tí ó wà ńbẹ̀, àwọn náà pẹ̀lú kóṣà ìdúgbòlóhùn kan látẹnu ọ̀pá gbohùngbohùn wa.
Èmi Dr. Dauda Sikiru. Wọ́n fọ̀lí àkọ́kọ́ náà, àwọn ṣe ètò yìí Ligue des Champions yìí, ó yẹ fún ká yìn wọ́n. Wọ́n ṣiṣẹ́ takuntakun láti bẹ̀rẹ̀ títí dé fẹ́. Gbogbo ihun títọ́ títọ́ ìyẹn ń gbé wọn náà yìí Ligue des Champions náà lọ́dún ní gbogbo wa lórí iná wa sì dùn, ó gbé Ìpòbẹ́ náà lárugẹ. Ó yẹ fún ká máa yìn wọ́n fún kó jẹ́ ọdún lórí ń bọ̀ fún kó tó máa dáa jù wéyìí lọ.
Olórí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Yẹsùpè, olóyè Ẹ̀mẹ́ Sẹ́sínú Yẹ̀tsọ́nú, tí wọ́n wá gan ní sèdá láti wo bí àwọn ọmọ náà ṣe ṣe, tó sì jẹ́ ìparí náà ni àwọn náà pẹ̀lú tí wọ́n wà ní ìkàlẹ̀ tí wọ́n wá fún ìdíje àṣekágbá náà. Àwọn náà ṣe àlàyé Lórí ìdíje ọ̀hún tó wá sópin.
Àti sọ fún wọn ká ní pé o kó má fún un náà nẹ̀ parce que wọ́n ní talent gan, wọ́n tó wà jeune, donc avenir wà lọ́wájú fún wọn. Je pense que cependant náà ó fa ni àríjù midi yé lundi wà wọ́n náà effectif en GSP.
Ìpè tí wàá lọ báyìí fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n sọ di mímọ̀ ìpè lọ́dún tó ń bọ̀ yóò tún lárinrin jù báyìí lọ. Kásùmù Ṣọlá ló ti ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.